Mo ti ka tira ká tira, mo rẹ̀ ti kéwú tán o. Kátírà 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 kéwú tán, mo ti ka tira ká tira. Ọmọ ìdá ló mú iṣẹ́ wá látàárọ̀.
Ìyá olókè méje kò ṣe gbọ́mọdé ṣeré àgàgà ọmọ.
Lògó ní sẹ́lẹ̀.
Mi ní sẹ́lẹ̀.
Àbí kí ló ń bá kà?
Ṣé o? Ètí ìdúró náà. Ó wà ní kan tí mò ń gbọ́ nù ọgbà.
Kí ló ń lọ ju pé wọn kò ní sẹ́ lọ? Kí ló dúró ẹ̀ lọ ju bá ń lọ?
Mo gbọ́ pé ní àsìkò àti jẹ alága tuntun ó ti tó.
Kí ló ṣẹlẹ̀ kẹ́ tó ń tẹnu bọ̀lẹ̀ káàkiri? Nígbà tó bìnrin náà ti ń kọ́ṣẹ́ rẹ̀ wáyé wọ́n ṣe yóò máa bó sí mọ́. Àṣùgbọ́n mo ní advice kan tí máa fún ọ. Sórí gbogbo kíní pẹlẹbẹ àwọn sọ́ọ̀tì tẹ̀mọ́tà káàkiri sí màá mọ́ kò dáa fún ọ. Ọkùnrin ló dáa fún ọ.
Ìfí máa dùn mí fún ọnu. Ìgbọ́dọ̀ pé kò dúró síbi ní orí mọ̀ nǹkan tó ń lọ ní gbọ̀n kankan kò béèrè ọ̀tá pé kí ló ń lọ káwa sọ fún ẹ.
Wọn jẹ́ kẹlẹ́ nílé ni o. Ó kìkì ní lọ.
Àní wípé wọ́n ní panel ó lò fẹ́ contest.
Contest fún sáwọn tí ń kólé àbáwọn tí wọ́n kó ríìmù tó wà ní ṣọ́ọ̀bù àbáwọn wo?
Àwọn tí máa já bíríkì.
Ẹ contest, èmi ò mọ ló fẹ́ contest fún kíni.
Ó fẹ́ jẹ́ alága.
Alága ti bo ti sókà àbí ti bo?
Sókà kọ, Saudi.
Padà inú ọgbà wa yìí. Advice tèmi ó sọ fún ọ ní pé ẹ sọ fún alága àná kó gbé sáré ilẹ̀ ibi tí wọ́n ṣe panẹ́sì yóò jẹ́ alága ibi tèmi wáyé. Ẹ lọ́pọ̀ ọ̀dọ̀ post lèmi fẹ́ ṣe yóò ṣe alága ibi tèmi fẹ́ jẹ́ alága. Nǹkan ṣe wọ́n gan. Bó ṣe gbà tí wọ́n jẹ́ ń sọ tí wọ́n ṣe wọ́n ń pé pé boríbótó wọ́n gbé wọ́n lè wá sọ fún wọn pé ẹ mọ̀ dán, ẹ mọ̀ dán wo.
Dákun má bínú o, bó bá jẹ́ kí n tiẹ̀.
Wọ́n máa wo tiẹ̀.